A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ̀ ń wò wá, tí ẹ̀ ń gbọ́ wa káàkiri àgbáyé lórí ìkànnì yìí. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di láṣẹ Èdùmàrè. Eléyìí tí a tún mú wá nínú fídíò yìí, òun náà ni àtúpalẹ̀ ọ̀rọ̀ ìtàn ìgbésí ayé ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ olórí orílẹ̀-èdè Nàìjíríà nínú ìjọba ológun, lásìkò ìjọba ológun, tí ó tún padà jẹ́ ààrẹ alágbádá, ààrẹ ìjọba tiwantiwa lórílẹ̀-èdè Nàìjíríà. Ta ni ẹni tí à ń perí? Ta ni ẹni tí à ń sọ? General Muhammadu Buhari, òun náà ni a fẹ́ sọ nípa rẹ̀ nínú fídíò yìí. Báwo ni a ṣe bí ààrẹ Muhammadu Buhari gan? A fẹ́ mú àtúpalẹ̀ àbọ̀ iṣẹ́ ìwádìí tá a ṣe nípa Muhammadu Buhari, a fẹ́ mú wá fún yín nínú fídíò yìí láti ìgbà tá a ti bí títí di ọdún 2015 tó di ààrẹ alágbádá, ààrẹ ìjọba tiwantiwa lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ farabalẹ̀ o, kẹ́ ẹ gbọ́ wa láti ìbẹ̀rẹ̀ fídíò yìí títí dé ìparí, bá sì máa mú àtúpalẹ̀ ọ̀rọ̀ wá fún yín nípa ìgbésí ayé General Muhammadu Buhari. Ó yá o, ẹ jẹ́ á lọ sínú ìtàn.
Otasansan Radio and TV, a wà lórí Facebook àti YouTube. Bẹ́ẹ̀ bá ṣe ń gbọ́ wa, bẹ́ẹ̀ lẹ́ẹ̀ máa wò wá.
Lára àwọn ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tí ìtàn ò lè gbàgbé wọn ni ààrẹ Muhammadu Buhari tó di ààrẹ alágbádá, ààrẹ ìjọba tiwantiwa lórílẹ̀-èdè Nàìjíríà láàrin ọdún 2015 sí ọdún 2023. Bí abiyamọ ṣe ń bí ọmọ ni wọ́n bí Muhammadu Buhari lọ́jọ́ 17 oṣù kejìlá ọdún 1942. Ìlú Daura nípínlẹ̀ Katsina ni wọ́n ti bí Muhammadu Buhari. Muhammadu Buhari ó lọ sí iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ nílùú Daura àti nílùú Mai'adua láàrin ọdún 1948 sí ọdún 1952. Ààrẹ Muhammadu Buhari ó tẹ̀síwájú nínú ẹ̀kọ́ rẹ̀. Ó lọ sí Katsina Middle School lọ́dún 1953. Ó tún lọ sí Provincial Secondary School láàrin ọdún 1956 sí ọdún 1961. Lẹ́yìn tó jáde nílé ìwé Provincial Secondary School lọ́dún 1961, Muhammadu Buhari ó darapọ̀ mọ́ ilé ẹ̀kọ́ iṣẹ́ ológun tó wà ní Kaduna lọ́dún 1963. Nínú ọdún 1963 yẹn, òun náà ni wọ́n ti rán Muhammadu Buhari lọ láti lọ́ọ́ fìmọ̀ kúmọ̀ nílé ẹ̀kọ́ iṣẹ́ ológun kan tó wà ní orílẹ̀-èdè United Kingdom, UK. Nígbà tó ti United Kingdom dé, tó padà sí orílẹ̀-èdè Nàìjíríà, ó gba ìgbéga sí ipò second lieutenant lọ́dún 1963 lẹ́nu iṣẹ́ ológun. Ìlú Abẹ́òkúta nípínlẹ̀ Ògùn ni wọ́n pín Muhammadu Buhari sí láti lọ́ọ́ ṣiṣẹ́. Ìlú Abẹ́òkúta nípínlẹ̀ Ògùn náà ni ó wà tí ó tún fi lọ́ọ́ fìmọ̀ kúnmọ̀ ní Nigeria Military College tó wà nílùú Kaduna láàrin ọdún 1963 sí ọdún 1964. Lọ́dún 1965, ó tún lọ́ọ́ fìmọ̀ kúnmọ̀ nílé ẹ̀kọ́ iṣẹ́ ológun nílẹ̀ Gẹ̀ẹ́sì, ìyẹn ní England. Àìmọye ìgbà ni Muhammadu Buhari ló ti lọ́ọ́ kẹ́kọ̀ọ́, lọ́ọ́ fìmọ̀ kúnmọ̀ lókè òkun lẹ́nu iṣẹ́ ológun tó yàn láàyò. Nínú oṣù kẹjọ ọdún 1975, lẹ́yìn tí ọ̀gágun Murtala Muhammed tó gba ìjọba, Murtala Muhammed ó yan Muhammadu Buhari gẹ́gẹ́ bí gómìnà North Eastern State nígbà náà láti máa ṣe àkóso ẹkùn yẹn kí àwọn ìdàgbàsókè kí ó lè bá àwọn ìlú àti àwọn agbègbè tó wà ní North Eastern State nígbà náà. Nígbà tí General Olúṣẹ́gun Ọbásanjọ́ tí ó gba ìjọba lọ́wọ́ ọ̀gágun Murtala Muhammed, Olúṣẹ́gun Ọbásanjọ́ òun náà yan Muhammadu Buhari gẹ́gẹ́ bí alákòóso fún ọ̀rọ̀ epo rọ̀bì àti ohun àlùmọ́ọ́nì inú ilẹ̀ lọ́dún 1976. Lọ́dún 1976 ni wọ́n ṣe ìdásílẹ̀ àjọ Nigeria National Petroleum Corporation, ìyẹn NNPC. Muhammadu Buhari òun náà ni wọ́n yàn gẹ́gẹ́ bí alága fún àjọ NNPC títí di ọdún 1978. Lọ́dún 1983, Major General Muhammadu Buhari àti Túndé Ìdíàgbọn ni wọ́n yàn láti darí orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí olórí ìjọba ológun lẹ́yìn tí àwọn ológun tí wọ́n gba ìjọba lọ́wọ́ alágbádá tí ààrẹ Shehu Shagari tó ń darí lọ́dún 1983 nínú oṣù kejìlá. Ọdún kejì tí Major General Muhammadu Buhari tó ń lò lọ́wọ́ lórí àlééfà gẹ́gẹ́ bí olórí ìjọba ológun orílẹ̀-èdè Nàìjíríà tí General Ibrahim Babangida tó gba ìjọba lọ́wọ́ rẹ̀ lọ́dún 1985. Ọjọ́ 27 oṣù kẹjọ ọdún 1985 ni General Babangida ló gba àga ìṣàkóso ìjọba lọ́wọ́ Major General Muhammadu Buhari lẹ́yìn ẹ̀sùn wípé Buhari ó fẹ́ ṣe ìwádìí àti ìtọpinpin iṣẹ́ àgbàṣe tí wọ́n fi síta níléeṣẹ́ ológun. Gẹ́gẹ́ bí àbọ̀wádìí tí a ṣe àti bí àkọsílẹ̀ bó ṣe jẹ́ ká mọ̀, a gbọ́ wípé ọdún 2 àti oṣù díẹ̀ ni Muhammadu Buhari ló lò nínú gbàgà òfin, ìyẹn ní àtìmọ́lé látọwọ́ General Ibrahim Babangida, látàrí bí General Muhammadu Buhari bó ṣe fi páńpẹ́ òfin gbé àwọn ọ̀gá ṣàǹkóṣàǹkó níléeṣẹ́ ológun lásìkò tó fi wà ní olórí ìjọba ológun láàrin ọdún 1983 sí ọdún 1985. A gbọ́ pé General Ibrahim Babangida ó pàṣẹ pé kí wọ́n lọ́ọ́ mú Muhammadu Buhari sínú gbàgà lọ́dún 1985 kó tó rí jẹ́ pé ó gba ìtúsílẹ̀ kúrò nínú gbàgà nínú àtìmọ́lé ní ọdún 1988. Láàrin ọdún 1995 sí ọdún 1998 ni Buhari fi ṣe alága fún àjọ tó ń rí sí ọ̀rọ̀ owó orí epo rọ̀bì, ìyẹn Petroleum Trust Fund, PTF, tí ọ̀gágun Sani Abacha tí ó dá sílẹ̀ lásìkò tó fi wà ní orí ìṣàkóso láàrin ọdún 1993 sí ọdún 1998. Lẹ́yìn tí àwọn ológun tí wọ́n ti dá ìjọba padà sí ìjọba alágbádá lẹ́yìn ikú General Sani Abacha ní ọdún 1998, bí ìgbà mẹ́rin ni Muhammadu Buhari ló ti gbé ìgbésẹ̀ láti di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ṣùgbọ́n tí ó ń fìdí rẹmi kó tó di pé ọwọ́ rẹ̀ padà tẹ èkúdà ìṣàkóso orílẹ̀-èdè Nàìjíríà lẹ́yìn ètò ìdìbò àpapọ̀ tọdún 2015. Àjọ INEC, ìyẹn Independent National Electoral Commission, tí wọ́n mójútó ètò ìdìbò, wọ́n kéde General Muhammadu Buhari gẹ́gẹ́ bí ẹni tó jáwé olúborí nínú ètò ìdìbò tó wáyé nígbà náà ní ọdún 2015. Ọjọ́ 29 oṣù karùn-ún ọdún 2015 ni Muhammadu Buhari ló gba àṣẹ àti agbára ìṣàkóso gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ní ọdún 2015 nígbà náà. Lẹ́yìn tí sáà ọdún 4 àkọ́kọ́ parí lọ́dún 2019, Muhammadu Buhari ó tún díje, ó sì tún wọlé lọ́dún 2019, tí sáà ẹlẹ́ẹ̀kejì sì máa tẹnubodò lọ́dún 2023 ní ọjọ́ 29 oṣù karùn-ún ọdún 2023, nígbà tí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu yóò máa gba àṣẹ àti agbára ìṣàkóso ìjọba orílẹ̀-èdè Nàìjíríà fún sáà ọdún 4 míì, ìyẹn tí ó bẹ̀rẹ̀ ní ọdún 2023 tí yóò sì wá sópin ní ọdún 2027. Tí ẹ̀yin náà bá gbádùn àtúpalẹ̀ tí àmúwáyé nípa ààrẹ Muhammadu Buhari, ẹ má gbàgbé láti bá ní subscribe sórí ìkànnì yìí, Otasansan Radio TV, kẹ́ ẹ dẹ̀ bá ní tẹ notification bell, ìyẹn àwòrán mi létí.
Ẹ lè máa láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá lóòrèkóòrè tá a bá ti mú àtúpalẹ̀ ọ̀rọ̀ tuntun wá fún yín. Bákan náà, ẹ má gbàgbé láti bá ní share fídíò yìí o, kó lè bá káàkiri àgbáńlá ayé. Ẹ ṣé o, àdúpẹ́.